Tó kábíyèsí, mo tún dé bí mo ti ń dé o.
Káàbọ̀, ṣé dáadáa ló dé?
Kíké níṣẹ́ ẹyẹ lóko, mọ̀rọ̀mọ̀rọ̀ ní tọmọ orógùn ọkà.
Àkíkà.
Bọ̀dá Muyideen ti bẹ̀rẹ̀ sí ní jọ́sìn ní mọ́ṣáláṣí. Alihamdulilayi, ọ̀pá tọlọ́run tì síbì kan o.
Alágbára lọ́lọ́run.
Ó sì ń ṣiṣẹ́ Olúwa lọ ni o. Ọ̀kan ṣoṣo lọ́ba tó dá wa lókè ìpẹ̀ láyé.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Bọ̀dá Muyideen ti lóun dúpẹ́ bí Ọlọ́run ọba Èdùmàrè ṣe ṣètò ìrìn àjò ayé òun o. Ṣé ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run nìkan ló yè. Ènìyàn tó bá ń pé ìrìn àjò ayé òun yóò ju Ọlọ́run aṣẹ̀dá lọ, ẹ sọ fún un pé rọ́ nípa o.
Òdodo lọ̀rọ̀ rẹ.
Ọba Èdùmàrè tí í jẹ́ arínúróde olùmọ̀ràn kan nìkan ló mọ ibi ẹ̀dá ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé, àwọn ibi tí ó yà sí àti ibi tí ń lọ gan-an.
Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run a máa fi sábàbí ìṣẹ̀lẹ̀ ṣètò ìrìn àjò ayé ẹ̀dá fún gbogbo ẹni tó lóye ohun tí wọ́n ń pè ní sábàbí ni.
Wonderful.
Yóò mọ̀ pólúwa Ọlọ́run aṣẹ̀dá ń fọ̀rọ̀ ìrìn àjò bọ̀dá Muyideen kọ́ni lọ́gbọ́n ni o. Ẹ rí bẹ́ẹ̀ bá gbàgbé, ìgboro lẹ́sẹ̀ ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ títì làgbàlá Gabriel ti rí o.
Gbogbo wa la rántí kábíyèsí.
Ṣé ká pé ìrìn àjò bọ̀dá Muyideen ò pín sọ́dọ̀ àgbàlá Gabriel, ó sì níbi tí ń lọ ni?
Àkúkú lè sọ, Ọlọ́run nìkan ló yé.
Ṣé ká wá pé sábàbí nìrìn àjò bọ̀dá Muyideen níbi tó bọ̀rọ̀ dé yìí o, ó ti padà sí mọ́ṣáláṣí o. Ẹ mọ́ gbàgbé o, orúkọ tí ń jẹ́ Muyideen ni o.
Bẹ́ẹ̀ni, orúkọ mùsùlùmí ni.
Tó ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ o, ohun tó wí gan-an.
Ká dẹ̀ tún mọ̀ kí pé báríkàdì sálà o, bọ̀dá Muyideen.
A rí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, a lè rí lórí social media. Àwọn òpin lásìkò yìí
Nánú wa, ànúmi náà kọ́ ẹ̀.
ọ̀rọ̀ yẹn àti
Àgbà àdúrà bẹ̀rẹ̀ ṣe o. Àgọ́ ọdún o. Ẹyẹ sà. Ok.
Tí mo wà yìí.
Lódà ẹ̀ àgọ́ ọdún.
Tí mo nílò láti máa ṣe kọjá alihamdulilayi, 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 fún pé Ọlọ́run fi ẹsẹ̀ mi lé ojú ọ̀nà ẹ̀sìn Islam.
A rí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, a lè rí lórí social media. Àwọn òpin lásìkò yìí ọ̀rọ̀ yẹn àti
Nánú wa, ànúmi náà kọ́ ẹ̀. Àgbà àdúrà bẹ̀rẹ̀ ṣe o. Àgọ́ ọdún o. Ẹyẹ sà. Ok.
Tí mo wà yìí.
Lódà ẹ̀ àgọ́ ọdún.
Tí mo nílò láti máa ṣe kọjá alihamdulilayi, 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 fún pé Ọlọ́run fi ẹsẹ̀ mi lé ojú ọ̀nà ẹ̀sìn Islam.